Aláròye máa wí o.
Ẹgbẹ́ ẹ̀yà Haúsá kìlọ̀ fún Ààrẹ Tinubu láti pèsè ààbò lókè ọya, bí bẹ́ẹ̀ kọ́. Ẹgbẹ́ ẹ̀yà Haúsá kan tí wọ́n ń pè ní Northern Coalition Group (CNG) ti kìlọ̀ fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé kó tètè yáa wá ojútùú sọ́rọ̀ ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè yìí, pàápàá jù lọ lókè ọya, kó sì fòpin sí bí àwọn agbébọn ọmọ ẹgbẹ́ Boko Haram àti ISWAP ṣe ń fi ojoojúmọ́ pa àwọn èèyàn ibẹ̀. Wọ́n ní bí Tinubu bá kùnà láti ṣe ohun tí àwọn ń fẹ́ lórí ètò ààbò lágbègbè náà, àwọn náà máa fi ìbò àwọn sọ̀rọ̀ fún ní ọdún 2027. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn ẹgbẹ́ náà, Comrade Jamiu Aliu Charanchi, fi síta ni wọ́n ti ń bá àwọn ẹbí, ará àti ojúlùmọ̀ àwọn àgbẹ̀ 40 táwọn agbébọn kan padànù nípínlẹ̀ Borno àti Zamfara láìpẹ́ yìí kẹ́dùn. Wọ́n sì bẹnu àtẹ́ lu ìwà ọ̀daràn tí àwọn agbébọn náà ń hù sí àwọn aláìṣẹ̀ yìí. Bákan náà ni wọ́n tún wáá rọ Ààrẹ Tinubu pé kó wá wàrọ̀kọ̀ fi ṣàdá lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni àwọn agbébọn kan tí wọ́n ń pè ní Islamic State West African Province (ISWAP) lọ pa àwọn àgbẹ̀ mọ́nú oko wọn ní ìpínlẹ̀ Borno lágbègbè Daban Leda. Ẹgbẹ́ náà bẹnu àtẹ́ lu ọwọ́ yọ̀bọ́kẹ́ tí ìjọba orílẹ̀-èdè yìí fi mú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè yìí. Wọ́n rọ ìjọba pé kí wọ́n gbájúmọ́ ètò ààbò àwọn aráàlú gidi kírú aburú tó ṣẹlẹ̀ sí àwọn ìpínlẹ̀ méjèèjì náà má bàa tún wáyé mọ́ lọ́jọ́ iwájú. Àtẹ̀jáde kan tó fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé ẹgbẹ́ Coalition of Northern Group kò nífẹ̀ẹ́ sí bí àwọn agbébọn ṣe pa àwọn aráàlú lókè ọya rárá, pàápàá jùlọ àwọn àgbẹ̀ bíi 40 tí àwọn agbébọn pa láìpẹ́ yìí nípínlẹ̀ Borno àti Zamfara. À ń bá àwọn ẹbí, ará àti ojúlùmọ̀ àwọn àgbẹ̀ náà kẹ́dùn ikú àwọn èèyàn wọn. Àwọn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ṣe ń di ìgbà gbogbo báyìí kò sì dáa rárá. Ó yẹ kí ìjọba wá ojútùú sọ́rọ̀ náà kó tóó bọ́ sórí fún wọn. Ètò ààbò ṣe pàtàkì fún wa lókè ọya. Ó ti yẹ kí ìjọba dẹ́kun àwọn agbébọn náà látìgbà yìí. Gbogbo ohun tó bá gbà ló yẹ kí ìjọba fún wọn láti rí i pé ààbò fẹsẹ̀ rinlẹ̀. Ìdí rèé táwa ẹgbẹ́ CNG ṣe ń ké sí ìjọba Ààrẹ Tinubu pé kó pèsè ààbò fún wa níbí. Wọ́n ti fààyè gba àwọn aráàlú míì láti wọ orílẹ̀-èdè wa bó ṣe wù wọ́n. Àwọn àjòjì yìí gan-an ló ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú wa báyìí. Àkókò tó fún ìjọba orílẹ̀-èdè yìí láti fòpin sọ́rọ̀ àwọn agbébọn tí wọ́n ń dàlú rú. Bí Ààrẹ Tinubu kò bá tètè gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà, a fẹ́ rán létí pé àsìkò ìbò gbogbogbò ti ọdún 2027 kò ní pẹ́ dé mọ́. Àwa ará òkè ọya náà máa fìbò wa sọ̀rọ̀ fún un ni. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.